Ẹwẹ́nu oko. Ṣé bẹ́ẹ̀ ni? Yorùbá lórí ọmú lówó kò ṣe ń fàtú. Yorùbá ní ẹnu ẹlẹ́pọ̀n la ti ń gbẹ́pọ̀n. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bá mi sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wípé o ti méèkì ẹ̀ lọ́dún yìí. Ndị Igbo kwenu! Ndị Igbo kwenu! Kwenu! Àwọn ndị Igbo ebe a. Igbo no dey Ìlọrin àtọ́. Igbo àtẹ kì í fẹ́ Igbo. Báwo ni Igbo ṣe fẹ́ wà lọ? Èmi kan ọmọ tọmọ Ìlọrin. Ṣé rọ́ ni? Ọ̀dà tẹ́ bá ti dé Òkèlélẹ̀. Ilé aláwọ̀ ńlá. Kẹ́ wá bèrè ilé náà là ń bẹ̀. Family house wa nu. Mo débẹ̀ last 1972. Mo tún tọmọ wọn nílé bàbá mọ̀lẹ́ ń pàkátà. Àá. Bó tọmọ wọn. Ó pẹ́ tí mo ti kú lé. 1973 mo kú ń pàkátà. Òwe ọmọ tó sọ wẹ́lú. Ẹ kò sí problem. Wọ́n ní láíláí tó ròkè ó lè ló ń bọ̀. Ṣèbí ilé náà ni mo wá báyìí. Tẹ́ ẹ bá bímọ tó ń bímọ fún ọmọ àlè tá lè gbé lọ. Ìgbà tó bá rẹ tó bá rẹ mọ bàbá ẹ̀ tó ń dá padà sílé wálé náà máa sọmọ náà. Ọmọ tó ń pògì fún táwọn òbí ẹ̀ ò tí ì rówó ra fúdù Cerelac mú iná lórúkọ ẹ̀. Tẹ́ bá bímọ tí ìyá ẹ̀ lájá tí bàbá ẹ̀ lẹ́ṣin ajáṣin lórúkọ ẹ̀. Bí ẹ bá bí lọ sínú ṣọ́ọ̀bù bíṣọ́ọ̀bù lórúkọ ẹ̀. Ọmọ tó ń bá bí sọ́nà tó ń gbé ìyá ẹ̀ lọ sọ́sìpítù Abíọ́nà lórúkọ ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ mo lu ẹ̀. Ẹ sọ ní mo lu ẹ̀. Yeah, distinguished ladies and gentlemen, a máa bẹ̀rẹ̀ láti wá máa pe àwọn hip hop artists. Gbogbo olóríire tó wà bí bá mi ṣáré látẹ̀wọ́ tó rinlẹ̀ lẹ́ẹ̀kan sí.
If you see what I see,
if you hear anything when I hear, I'm on a celebration.
Make you join for the
jubilation. No, no.
If you see what I see,
if you hear anything when I hear, I'm on a celebration. Make you join for the jubilation. No, no.
No be joke yo, who dey laugh here? Na Hennessy we dey take the bath here. You wan test me, you no go pass here. Who dey ease oh? Na your girlfriend we dey kiss oh. This party na film, we don kill the boss. You be goalkeeper, why you dey post? My friend, I say why you dey post?
You no fit see my type,
Even if you search Google, when I dey find money, shape you dey find trouble. I dey celebrate, why you dey cause trouble? Number one in the town, why they hate now?
Who God bless, nobody can curse
now. The war on marriage,
Oluwa blessing, you can't test my grace. If you see what I see, if you hear anything when I hear, I'm on a celebration. Make it join for the jubilation. No, no. If you see what I see,
If you hear anything when I hear, I want a celebration. Tell the joy for the jubilation. Oh,
If you see what I see, if you hear anything when I hear, oh, it's the jubilation. On the sky, make we celebration.
Okay, no time. Louder. Odu, Odu be speaker. They call me baddest. Ìyálàyà gbogbo madness. Èmi ni rugged. Mo strong, mo street, mo lè street test. Kò ṣàfáwọn tèmi, àwọn ọmọ ìyá mi, kò bọ́ ṣe ń bẹ́rí fún mi, wọ́n pè mí mami. Hardcore tomboy, I'm really like a king, èmi mo kóṣẹ́ wọlé kóṣẹ́ jáde bí ẹni tó ṣe dry gin. Ojú ẹ̀jẹ̀ mẹ́nu gbóná smoking section, when I making my money, ẹ má bí mi ní jam question. What men can do, a woman can do better, tẹ́ bá fẹ́ máa bá mi hágẹ́ lè lọ application letter. They used to see I stubborn. Ẹjọ́ ṣé mo stubborn? They used to see I stubborn. Ẹjọ́ ṣé mo stubborn? Mélèé ṣàròyé ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Èmi ní kọ́kọ́ tó bá sọ pé àwọn yáàbọ̀ ọ̀rọ̀ ẹnì kọ́kọ́ tó bá sọ pé ọ̀run yáàbọ̀. Ébà!
Sóté, sóté, sóté,
Ébà!
sóté.
Killer with the flows, mo máa tẹ́ anybody lójú. I'm the baller for the streets. I fuck guy kó lọ gbójú. Eruku yapa nígboro, now we dey bust anything. What they talk about the bitches, I ain't talking nothing. Wọ́n láwọn count dollar man, I ain't counting nothing. Iṣẹ́ yẹn tó wọlé dé báyìí, I ain't started funny. Wọ́n ní mo rap, mo nasty, I behave like I'm nasty. Tó bá gbọ́ tí wàá mo lè mú bírì, my lyrics just killing.
Wo mi ò I made it straight, feel me.
Fọ́ṣì. Mo fẹ́ transform, pàṣẹ eruku wa tó pọ̀ gan. Má lọ bá wọn wá torí gbòòrò gan ti tiẹ̀ gan.
Èmi gan fẹ́yìn fí mi Wizzy, mo bá gan.
Eba! They used to say I stubborn. Ẹjọ́ ṣé mo stubborn? They used to say I stubborn. Ẹjọ́ ṣé mo stubborn? Mélèé ṣàròyé Èmi nìkan kọ́ tó bá sọ pé àwọn yàbọ̀ rẹ̀ nìkan kọ́ tó bá sọ pé ọ̀run yàbọ̀.
ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀kọ́ bọ̀.
Hey, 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 hey. Never, hey.
They call me Mr. Richie.
Hey, hey, hey. Hey, hey.
Sense me.
Hey, wọ́n wá mi wálé mi. Jẹ́jẹ́ mo jáde mi. Hey, wọ́n fẹ́ bá mi délé mi. From Lekki to Malé, Miami. Oya, hey.
Ayé ó pé méjì, ó pé méjì, ayé kò pé méjì, ó pé méjì, ayé kò pé méjì, ó pé méjì, ayé kò pé méjì, ó pé méjì.
Mo jáde from Lekki, Dubai. All the ladies there wá kẹ́ wá ju body. Mo jáde from Lekki, London, Dubai. Hey, all the ladies there wá kẹ́ wá ju body. Hey, hey, show me your cocoa set. Baby, no time to wait, your man set. Hey, show me your cocoa set. Ọmọ àlè tí Rosa jọ̀wọ́. Hey, hey, hey.
Wọ́n wá mi wọlé mi, jẹ́jẹ́ mo ń jáyé mi, wọ́n fẹ́ bá mi délé mi.
Hey, from Lekki to Malé.
Miami, Miami.
Hey, hey, hey.
Ayé ó pé méjì, ó pé méjì, ayé kò pé méjì, ó pé méjì.
Yeah, Jamteli. Nígboro mo ti gbórí wọlé, mo ti gbòòrò tẹ́ni mi bá rí mi wọ́n máa rògbò. Wọ́n pè mí ní gbòòrò, mo ti ṣáyé. Àwọn tèmi gbórí wọlé má lọ́gọ̀. Ìpinnu mi ní gbòòrò FPC kọ́ mo lówó lápò mu wọ́n máa ń gbọ́.
Ẹrù kú mi pọ̀, ẹlẹ́dàá ń gbọ́.
Farabalẹ̀ jẹ́ kí ṣàlàyé, mo sọ fẹ́ tẹ́lẹ̀ pé kí n má lọ́ lọ gbàgé wò ó sùn jẹ́ má lọ ṣàfarawé opportunity mo fi gbà.
Orúkọ mi ni Jamutẹ́lì, jẹ́ kí ṣàlàyé.
Ṣàlàyé ṣàlàyé Jamutẹ́lì jẹ́ kí ṣàlàyé.
You see my baby, oh no no no, you with my baby girl. You see my baby, oh no no no, you with my baby girl.
Buy Ferrari baby, èmi jẹ́ ká jọ débẹ̀.
You see me when I'm dancing,
Baby kò yá má gọ́ra.
You see my baby, oh no no no, you with my baby girl. You see my baby, oh no no no, you with my baby girl. I buy Ferrari baby,
Baby jẹ́ ká jọ débẹ̀. You see me when I'm dancing,
baby kò yá má gọ́ra.
Yeah, look am, look am for me now. You see my baby, you dey laugh, dance for me, you dey power, plenty money, money pass, pass na people dey dey. If you come follow me to my house, you see my money, you go sharp, go buy you Ferrari.
Lamborghini.
Ká lọ wá mẹ́bí mi, èmi gangan lọmọ mọ́ mi. Bóyá scatter your body, you ká pín àwọn tèmi nílé bóyá bíbá ní inú mi yẹ fún mi láwùjẹ. Bóyá kọ́ yọ ọmọ máa yọ̀ dádì, ìwọ fàbá o.
Àwọn bàrà o, àwọn rápà lóríṣiríṣi Jọ ló sùn yẹn jọ, má lọ fara nù mí jọ.
Wọ́n ti gbé yẹ́ o.
Tó bá bá sọ mi jẹ́ wo sùn aláì kò tí máa fọ́.
Àwọn ẹrù pọ̀ ń ta, àwọn rápá làwọn lé, wo dúkìá di àgọ́.
My DJ, DJ wálẹ̀, àwọn tí mi
Wọ́n ti wálẹ̀, ó yẹ ká sókè bí ti wálẹ̀. Sábà Àwọn ẹrù pọ̀,
tèmi èèyàn tún jẹ́. àwọn jábẹ̀ jọ o. You see my baby, oh no no no, you look my baby girl.
You see my baby, oh no no no, you look my baby girl. I will buy Ferrari, baby.
Jẹ́ ká jọ débẹ̀. You see me when I'm dancing, baby go ya my girl. You see my baby, oh no no no, you look my baby girl.
You see my baby, oh no no no, you look my baby girl.
Okay, now, are you ready, my people? Let me see your hands up. 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 3, go. One. Fine girl, just a full daddy. Okay. Oh yeah, shorty you tell you say ọmọ kí ló gbé? Kí lè léyìí ọmọ gé? Okay. Ọmọ bàbá sẹ́nitọ̀. Kẹ́kẹ́ kẹ́kẹ́ sẹ́kẹ́ sẹ́kẹ́. Okay. Ọmọ bàbá sẹ́nitọ̀, you want to roll with us? Okay now. See, oh see.
Ọmọ sẹ́nitọ̀, okay now. Oh yeah. See, àkọlá àwọn ọmọ sẹ́. Okay, garawa. Shikaki dada bag it up. Okay now, okay. Fali shukura. Oya jẹ́ ká jọ máa rúra wa. Hope you know me before I just spend my money less. Oh, see. Okay, it's okay, sooner, it's okay, gbọ́dọ̀, okay now. Where you there now? Okay, ẹ̀yin ti lọ rí. Okay now, 40 hands up. Okay. Okay, 1 2 1 2 1 2 1 2 1 2. Okay now, ẹ̀yin tàlàbí dà. Ó ṣe mọ́ mi. Ẹ̀yin tàlàbí dà. Okay, ẹ̀yin tọ̀kẹ́ lọ́dà. Filẹ̀, ẹ jẹ́ kó mọ̀. Okay, ẹ jẹ́ kó mọ̀, ìbámi kọ́ wa kọ́, jẹ́ kó mọ̀. Okay, ọ̀hún ẹ̀dá, ẹ̀yin tàlàbí. Okay, okay, ẹ jẹ́ kó mọ̀, ọ̀gá ńlá. Okay, ó ṣe ọ̀la ìka. Ẹ̀yin tọ́, okay, ẹ̀yin ti lọ́rin ó ti yé yín. Okay, sí bó ṣe ń lọ ló ṣe ń bọ̀. Jésù, 1 2, ẹ̀yin tọ́ka lọ, 1 2 1 2 1 2 1 2 1. Okay, ó ti yẹ, ọmọ bá sẹ́nitọ̀, she want to roll with us. Okay now, ó ṣe náà, ó ti yẹ ẹ̀yin tèmi, ṣáà sọ̀gá. Okay now, ó ti yẹ ẹ̀yin tó kẹ́ súnà, ẹ̀yin tó yà gbọ́dọ̀, ẹ̀yin tó kẹ́ lólè, ó ti yẹ yín. Aside to ó ti yẹ nà dọ́wúdọ́wú, ó ti yẹ ẹ̀yin tèmi, ẹ̀yin tàrà mi kò ní bàjẹ́. Okay now. Okay now, oya daddy. Okay now, bàbá rọ̀ bọ̀, jẹ́ kó mọ̀, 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 jẹ́ kó mọ̀. Ó wà lẹ̀, okay, okay now. Hey, okay, see, ó sọ fún daddy that you want to party. Fine girl, ó sọ fún mommy that you. Okay, tẹ̀lé, tiki, sẹ̀ka, tiki, sẹ̀ka. Ẹ̀yin tàrà bí sẹ́rì náà. Okay, jẹ́jẹ́ kọ́ mọ̀, ó ti yẹ, ó wà lẹ̀. Okay, mọ́yìn mi lélẹ̀, ó ti yẹ. Màlẹ́ mi lélẹ̀, ìyá mi lélẹ̀. Okay, okay, thank you very much. Love you. Ẹ̀yin tàrà bí kò ní bàjẹ́ wọn lọ.
Wọ́n ní sára sáwọn ọmọ Kwara, a ní tibí àtúnlò ṣúágà, wàràkàsì kú la fi ń dára, Haúsá gan ló ń ta súyà, béèrè lọ́wọ́ àǹtí Rebecca, Ìlọrin láti ní làbáìkà, yọjú koríba sẹ́ńsà tíra, eli eli mataina, bó bínú tán mo kó sí sùtáìnà, adókíẹ́ kò kàn mí, gbọ́gbójú lẹ́lẹ́bọ̀ kò ràn mí o, àlùkùránì ní tàwa, Ìlọrin gè é. Bílẹ̀.
Jẹ́ kí n rọ́wọ́ yín lókè. Ọmọlẹ́rìn Àfọ̀njá. Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà. Ẹ wá ń dẹ́kun, láì bá mi lé, Àfọ̀njá ni mo wà o. Ẹ̀sìn mi dé lọ́rí o, ẹ̀sìn mi dé lọ́rí o, Ìlọrin Àfọ̀njá o, ẹ̀sìn mi dé lọ́rí o.
Ìlérí Àlímì, Àfọ̀njá ìlú Kùránì, ìlú tó tóbi tí ò léegun, síbẹ̀ ti sá léegun wa. Ìkọ̀ọ̀kan lóru ibẹ̀ o, Ìlọrin tó jìnnà sí iná, ó jìnnà síná Sómálì jọ̀nà. Mo kí ọba tiwa nílùú Ìlọrin, bàbá wa Sùlù Kànáìní, mo ní kẹpẹ́ lórí àlééfà, wọlá bàbá Kàmọ́lì, àlùbáríkọ lánàbì.
Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà. Ẹ wá ń dẹ́kun, láì bá mi lé, Àfọ̀njá ni mo wà o. Ẹ̀sìn mi dé lọ́rí o, ẹ̀sìn mi dé lọ́rí o, Ìlọrin Àfọ̀njá o, ẹ̀sìn mi dé lọ́rí. Ó bá dàbọ̀ gáfárà, Ìlọrin Àfọ̀njá làwa wà. Alẹ́nu àtúnkè Kúránì, a máa ń yàgò fún Sátánì. Mo kí Balógun Gàmbàrí, mo kí Sẹ́ríkì mi dírẹ́fà, mo kí Balógun Fúlàní, mo kí Balógun Ajíkòbí, mo kí Balógun Alánàmú. Ó wù mí kí n lọ sí ìlú Mọ́kà, kí n lọ fojú kan sàré Ànábì, kí n sá sàfà pẹ̀lú Mọ́rùwá. Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà. Ẹ wá ń dẹ́kun, láì bá mi lé, Àfọ̀njá ni mo wà o. Ẹ̀sìn mi dé lọ́rí o, ẹ̀sìn mi dé lọ́rí o, Ìlọrin Àfọ̀njá o, ẹ̀sìn mi dé lọ́rí.
Ṣára sáwọn ọmọ Kwara, a ní ti bí a tún lo swaga, wàràkàsíkú la fi ń dára, Haúsá ga ló ń ta súyà, bèrè lọ́wọ́ àǹtí Rebecca, Ìlọrin láti ní làbáìkà, yọjú koríba ṣe ń sàtìrà, eli eli mataina, mo bínú tán mo kó sí sùtáìnà, I don't care kò kàn mí, ògbójúlẹ́lẹ́bọ̀ kò ràn mí o, àlùkùránì ní tàwa.
Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà o, Àfọ̀njá ni mo wà. Ẹ wá ń dẹ́kun, láì bá mi lé, Àfọ̀njá ni mo wà o. Ẹ̀sìn mi dé lọ́rí.
Ọmọlẹ́rìn Àfọ̀njá.
Òdúró mo bọ́ yọ̀ mo bọ́ dúpẹ́. Ìwọ ló ń ṣẹlẹ̀ yìí ni àbọ̀ lọ́hùn ọba.
Yorùbá gbọ́n, Yorùbá lọ́pọlọ.
Ó lẹ́nu l'Amẹ́ríkà, ó tún wá lẹ́nu nílùú Ìlọrin.
Lóye pípọ̀ o, àwa Yorùbá lóye pípọ̀ o, àṣà wa ẹ jẹ́ ká gbé lárugẹ.
Ó tún wá fẹ́ ọmọ ọba ìlú Ìlọrin. Ẹ dákẹ́ bá ń ṣe séwọ́ ọba Ìlọrin wa. Ìsọ̀lá òpó ilẹ̀ ẹ̀yìn. Ìsọ̀lá òpó ọmọ ọmọ jìnnà tó láàrin òun tó kún jọ́sí.
Ọdún orin wa olóhùn orin o.
Ìtàgẹ̀dẹ̀ sọ lẹ́ẹ̀mejì náà wí.
Olóhùn orin.
Tí Sùlù Gàmbàrí sọ lẹ́ẹ̀mẹ́ta léra wọn.
Ẹ wá bá wa jó, ẹ wá bá wa yọ̀.
Ọba nídìí ìyá ọba nílé bàbá.
Olódùn orin.
Dòdò mo bọ́ yọ̀ mo bọ́ dúpẹ́. Ìsọ̀lọ́ tó ní mọ́ sí ìgbàgbé wọn. Ìsọ̀lọ́ ọmọ agbó wọn sí ọjọ́ ọmọ abẹ́rẹ́ mú jẹ. Kèǹgbè tó fò tún lè mímọ́ ọmọ agbójúlógún o. Ìsọ̀lọ́ ò sí ọmọ náà láre ọmọ kújẹ́ ń bọ́lá. Ó ní ká mọ̀ gbàsàlẹ̀ Yorùbá lù alárugẹ. Ká mọ̀ pàṣàlẹ̀ nílùú Nàìjíríà pátápátá.
Akúkú yẹ wá lábọ̀ bá a ti ṣe lọ. Yóò sì kúkú yẹ wá lábọ̀ bí a ti ṣe lọ. Àtàlọ́tàbọ̀ jíjẹ yíyẹ abẹ́yẹlé. Ẹ̀sìn jí ó yẹ wá lábọ̀ bí a ti ṣe lọ.
Dòdò mo bọ́ yọ̀ mo bọ́ dúpẹ́. Alájí kébí ẹ̀kọ́ àfìdíbalẹ̀ nígbẹ̀ yẹn. Jayé ọlọ́mọ ọlọ́ta, ààrẹ ìlú ọmọ aróòde ọ̀jẹ̀là. Ọmọ àyíṣùbà àyídùdé ní pópó ọlọ́ta. Pàṣẹ mo bọ́ yọ̀ mo bọ́ dúpẹ́. Dání ọgbọ́n ọmọ ọlọ́fíà. Ewúro ló ń jẹ lẹ́sẹ̀ bá ẹ bá ń sẹ́kọ̀nà àwọ̀ ẹ bá ń sẹ́kọ̀nà àwọ̀. Igun ti sẹ́kọ̀ ni ọ̀yà ẹ bá ń sẹ́kọ̀nà àwọ̀ ẹ ṣeun. Ẹ wá wẹ̀bí ọ̀gá ńlá ẹ wá. Ẹbí Pasuma gangan ẹbí Pasuma. Ẹ bá ń pe ṣéwù gangan. Pé ṣé ṣéwù fújì gangan ṣé ṣéwù fújì. Ẹbí dádì rọ̀kì bá ẹbí dádì rọ̀kì bá o. Ẹbí dádì rọ̀kì. Ọmọ bàbá bàbá ọba bàbá ọba bàbá ọba.
Ìyá ọba ìyá ọba. Ẹ̀pọ̀ ọ̀gá ńlá ọ̀gá ńlá o. Ìyá tí wọ́n bàbá tí wá.
Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jọmọ mi o.
Omi lẹ́gbẹ́.
Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jọmọ mi o.
Omi lẹ́gbẹ́.
Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jọmọ.
Omi lẹ́gbẹ́. Múndíyà eléyìí ọkọ o. Omi lẹ́gbẹ́ sọ̀mọ́ rí sí elétè abẹ́bẹ́.
Omi lẹ́gbẹ́.
Bàbá Múlíkà mo fẹ́ sọ fún ẹ.
Omi lẹ́gbẹ́.
Ọba lọ́lọ́mọge bó ṣeré lálẹ́ o.
Omi lẹ́gbẹ́.
Yóò bóyá wálé àgbàtọ̀ sí mọ́ o.
Omi lẹ́gbẹ́.
Bàbá ọba bàbá ọba.
Bàbá ọba bàbá ọba o.
Tiwa lọ̀gá tiwa.
Ìyá tiwa lọ̀gá tiwa o.
Tiwa bàbá tiwa.
Ọ̀rẹ́ tiwa lọ̀rẹ́ tiwa o.
Bàbá bàbá ọba.
Ìyá wọn bàbá wọn.
Ìyá wọn bàbá wọn.
Ìyá wọn bàbá wọn.
Ṣe tuntun.
Kò dẹ̀ tó ti gàrí.
Ọdún yìí bó ṣe dùn tó. Tèsí.
Mo ti ń bá sífì máa mú gbá èwe tipẹ́. Ó mú lélẹ́yìí Mukaila ṣe ń gbà. Àjọ̀dún Valentine là ń ṣe lọ́wọ́. Alhaji Ali Dodo ló kó wa jọ. Ó péjọba fújì pátápátá. Ó ní ká wá ṣe fà nílọrin. Ẹ̀yin ọmọ ìyá mi, kí ni tó ń pè ní Valentine?
Gegele Mukaila gegele gegele yepa.
Ẹ jọ̀ọ́ kí ló ń pè ní Valentine? Àwọn kan tí ò dá kan mọ̀ rárá. Wọ́n rò pé ká fọ́ra wa lẹ́nu, ká tọ̀pá bọ́ọ̀lù, ká yaṣọ ara wa. Valentine yìí náà ló fẹ́ báyé jẹ́. Torí pé láyé ìjọhun àná, obìnrin ní ìjùmọ̀ tó lọ. Àmọ́ lórun tòní tọ̀ràn lọ́lọ́wọ́ bàbá rọ̀ kíkù kàrédé. Gbogbo àwọn ọmọge tí wàá bí ọwọ́ tànà ṣe rí ṣérọ́ ni mo pa ní Àlí Dòdò.
Gegele sẹ́wẹ́lẹ́ gegele Mukaila sẹ́wẹ́lẹ́ yepa.
Torí pé láyé ìjọhun àná, àwọn babaláwa sọ̀fà lérí obìnrin. Ọ̀pọ̀ èèyàn ló létí ro kó tó rí. Àwọn kan sín gbẹ́rẹ́ ojú, ẹlòmíì pọ̀fọ̀ nínú òfunfun nítorí obìnrin. Àmọ́ gbogbo bá ṣe ń sọ́fà tó ń gbà yẹn, gbogbo wọn náà ẹ̀jọ́ nǹkan tó ń jẹ́ ìyàlẹ́ lórí. Wọ́n wá ń ṣàdúrà rántí àwọn ọmọ wọn pé tó bá dayé tiwa, ọlọ́njẹ́ rọrùn jẹjà lọ. Òótọ́ lọ́wọ́ rọrùn bàbá Kórèdé, àmọ́ kíní tọ̀rọ̀rùn yìí à ẹ̀jọ́ yẹn bí tijọ́ sí mọ́. Torí láyé jọ̀hún àná, kóbìnrin ó pé 1,000 tán lọ ilé ọkọ, gbogbo wọn no testing nọ́mbà lọ ọ̀dàyé tiwa tested òkè lọ́ọ̀bà gbòòrò jẹ́.
Gegele Mukaila gegele sẹ́wẹ́lẹ́
Àní láyé ìjọhún àná tóbìnrin bá pé 1,000 tán lọlé ọkọ, gbogbo wọn no testing ń bá lọ ọ̀dà ayé tiwa tested òkè lọ́ọ̀bà gbòòrò jẹ́. Àmọ́ káwa náà má bàa pasán, àwa náà wá mánéjì ìwọ̀n nǹkan ọ̀kan ní máa ń bà mí nú jẹ́. Tẹ́ bá jọ ń fẹ́ra yín lójú ọ̀nà tó ní Bísọ́lá gbàmí láyè bọ́ bá sọwọ́ méjì kí n bú ọ jẹ ọgbọ́n ṣe sùúrù ọ̀ra nǹkan tó jẹ sùn mọ́tì ìjìnjẹ níjọ́ tẹ́ bá padà wá pàdé ara yín yé. Orí Pasuma lè máa kọ wípé o títí gbalasa lọ́nà bò ó yé títí gbalasa lọ́nà Èkó.
Gbogbo ọ̀nà ló gbà mí.
Ẹ tún tẹ́tí ẹ gbọ́ káyéfì tuntun ẹ̀yẹ gbórí kì táǹkì mi ń gbòòrò èmi Àyìnlá ọmọ ẹ̀sìn rógùn jó ṣebí yẹn ló kì lè dáàdì mi gangan àmọ́ ní gbòòrò orí kì táǹkì mi yé Àyìnlá sọ gbódìlé Mukaila máa sọgbẹ́ dìgbòrò ẹjọ́ ta lọ́mọ gbótọ́ mọ̀ pẹ́ tán ròyìn kì í sọ fún yín kòtò tí ń bẹ́ ń sálẹ̀ àwọn abóni. Sọ̀rọ̀ mọ́tò bá fẹ́ jẹsẹ̀ ẹ̀tọ́ darun abẹ́ sí ìwọ pálásẹ̀ Mukaila kọ́ lọ fa ọ̀sọ́gbódìlé nìyẹn. Sọ̀rọ̀ ọmọ tí ó jì fẹ́ jìn rí rárá tọ́sẹ̀sẹ̀ fẹ́ jẹsẹ̀ o ọ̀fẹ́ lànà síbi tí ó sọ̀nà ní ìwọ gangan lọ máa sọ ọ̀gbẹ́ dìgbòrò.
Yéèpà.
Alhaji Pasuma Ajíbọ́lá sífìmọ̀ mò ń fújì pátápátá.
Gàúsù.
Ọ̀gá wa ló pàṣẹ wípé o èmi ní sífìmọ̀ mọ́ àwọn oníṣẹ́wẹ́lẹ́. Ẹ pè mí Mukaila Gàúsù kì í gbọ́.
Gàúsù.
Bàbá mi Àyìnlá kọ́ ní ti kébékébé. Bàbá tó ní fújì lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ̀ ń yarí dáàdì ìwà pẹ́. Àyìnlá kọ́ ní ti o. Ògo ńláńlá kú ara ní bàbá. Àyìnlá kọ́ ní ti bàbá wa. Ọlọ́mọdé wọ̀ lókun ẹ̀sọ́ pàmì yé ìjọba.
Ìjọba.
Ìjọba o.
Bàbá ọba ọ̀gá wọn. Bàbá ọba ọ̀gá wọn o. Bàbá ọba.
Ọyẹ tó gbọ́ káyéfì tuntun. Boko Haram mélòó ló wà láàyè? Boko Haram mẹ́ta ló wà láàyè. Àkọ́kọ́ ìjọba Nàìjíríà àwa ni. Torí wọ́n fẹ́ fi rí sẹ́sàn pa gbogbo wa. Sẹ́rí Boko Haram ẹlẹ́ẹ̀kejì làwọn wèrè tán yín bọ́ǹbù para wọn. Kọ́lọ́ mẹ́jà nípìn bẹ̀ láéláé. Ẹgbẹ́ wo ni Boko Haram kẹta? Gbogbo àwa tá a jọ ọkùnrin ni. Àfẹjọba jẹ sí adélébọ̀rí láyé. Yóò ló wèsè Boko Haram nínú wa. Àbẹ̀fẹ́ ẹkú ìjòkó. Aláṣẹ Solid Worth nílọrin. Ẹ bá ń tọ́jú bàbá wa. Dáàlì kálíyà kìímù ẹ bá ń kí. Ẹ jẹ́ kí n kọrin Solid Worth fún wípé o bàbá wa ní ọlọ́rọ̀ wa ní. Onínúure ni oníwà gidi ni. Ọ̀fẹ́ mi dọ́kà ọ̀fẹ́ mi dénú. Ìyẹ̀rú ọ̀kẹ́ abilọ́fà ọkọ̀ táyé. Ìyẹ̀rú ọ̀kẹ́ abilọ́fà ọkọ̀ nímọ̀. Aláṣẹ Solid Worth nílọrin. Aláṣẹ Solid Worth nìbàdàn. Solid Worth Communication ti bàbá ni. Ọmọláre lọ́fà ẹ̀ ti rí ìyẹ̀rú bí wọ́n bá wáyé nígbà ẹgbẹ̀je. Ìwọ bá wáyé nígbà ẹgbẹ̀fà. Iye ọ̀la lọ mi bàbá rẹ̀ yóò tún wọ́n bí.
Bí wọ́n bá wáyé nígbà ẹgbẹ̀je. Ìwọ bá wáyé nígbà ẹgbẹ̀fà. Ọlá lọ mi bàbá mi ni yóò tún wọ́n bí.
Ee, many people ló ń pè mí mò ń pa.
Aláàfin náà rè é sí ìkúnlẹ̀. Ẹni lọ́rùn lọ́lọ́rùn ọlọ́gbọ́n ẹ̀mí mọ́ ní Pasuma Àjíbọ́lá. Ẹ̀yin tẹ́ ń bẹ níbẹ̀ ẹ̀ lọ́ fara sóko. Ọmọ lórí Alábí lábàákà tó nílé. Ọ̀pọ̀lọpọ̀ tó wá síbi lónìí, afẹ́mọ́ tó fẹ́ wí. Ọ̀gá pẹ̀lú àwọn sẹ́ẹ̀lẹ̀ bá. Ojú ìyá rí làbàákà lélẹ́lẹ́lẹ́.
Jíbọ́lá mi Pasuma. Jíbọ́lá mi Pasuma. Ọ̀rọ̀bọ̀ kíbọ̀ Pasuma. Jíbọ́lá mi Pasuma. Ọ̀rọ̀bọ̀ kíbọ̀ Pasuma. Ọmọ Àdìjà mi Kúbúrà. Alhaji Alabi Pasuma. Ọmọ Àdìjà mi Kúbúrà. Alhaji Alabi Pasuma. Gásù náà ní ẹgbà fún. Ìmáàmù náà rẹ̀ fún gbogbo fújì pátápátá. Ẹ sì máa rí láàánú lórí Pasuma láìpẹ́. Láwàní gáàsù, láwàní ìmáàmù, gbogbo ní fújì pátápátá. Ọ̀gá mi ní Alábí wọn ò dín náà rárá lábẹ́. Ọ̀gá mi ní wọn ò dín náà ìjì bọ́lá. Ẹ̀yin tẹ́ ń gbéra láti ibi làbáìkà tẹ́ ń lè kó. Tẹ́ lọ tútù kú tù làbáìkà yẹ tún tẹra mọ́. Ojú yín máa rí làbáìkà ogunlé. Ẹ mọ̀ra yín tẹ́ ẹ máa tẹkọ̀ létí. Ó tó fi rán yín tó fi rán yín tájù lẹ́lọ́ jẹ́. Ọ̀gá wa.
Ọ̀gá wa. Ọ̀gá wa. Ọ̀gá wa. Ọ̀gá wa. Ọ̀gá wa. Ọ̀gá wa.
Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa.
Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa.
Ẹni ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá
wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba ọ̀gá wa. Ìjọba.
Eré ọ̀rọ̀ mẹ́ta yàrá bí ọlọ́gbẹ́. Gbogbo Kwara State Alábí náà rè tájú Alábí. Gbogbo ìtì ìjọba fans club, gbogbo PFC, gbogbo PFC. Èrò ẹ̀yin lẹni dájú ní èsì ọlọ́gbẹ́. Nígbà tá ń bá bọ̀ ọmọ. Wọ́n dín náà rárá. Àwọn kan làbàíkà àánú bá bẹ̀ jẹ́ lábẹ́. Mo sọ lójú, mo sọ lẹ́yìn, Ọlọ́run ti parí ẹ̀, ó ti tán. Ariwo kọ́ ni mí sì gọ́lá bí. Gbọ́dọ̀ onílàkàyìn lolórin lèmi. Wọ́n rò pé kò ní ṣẹlẹ̀. Wọ́n rò pé kò ní ọmọ Alábí.
Wọ́n dín náà ọ̀gá mi Jíbọ́lá rẹ̀ Paso wọ́n dá yàrá bẹ́. Ṣẹ̀rí sẹ́fújì. Ṣẹ̀rí sẹ́fújì yìí ńlábẹ́. Tó bá ti gbọ́ nínú ọkọ̀ gbọ́ lẹ́yìn. Ọ̀tá bọ́ níbẹ̀ rẹpẹtẹ alábẹ́. Àwọn wọn ládé ti gún. Wọ́n tí wọ́n ládé ogún mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ńlábẹ́. Ẹ ti lajú yín dájú nínú ẹ̀ ti rí. Wọ́n fi gbà kan dínà ìjì bọ́lá. Mo mọ̀ pé nínú PFC àwọn tó jáde mi Àlàbí wọ́n pọ̀ níbẹ̀ rẹpẹtẹ. Mo dẹ̀ tún wá gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú kwayọ̀ ọlọ́gbẹ́ náà ò fẹ́ wàhálà láàrin wa. Ẹgbẹ́ pẹ̀lú àbúrò ni bàbá pẹ́ lọ́mọ ní làbẹ́gà yàlábẹ́. Ìsìnjọba first club ẹ ṣé àdúgbò, ẹ ṣé gudugudu, ẹ ṣé yàyà mẹ́fà alájà kan yìí ìdí abẹ́bí ẹ ṣe. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wá yìí nínú yìí dùn sí alábẹ́. Ajíbọ́lá Pasuma àwọn máa wá kò ní wá kúnlé lálómi bá débi. Èrè. Ọ̀rọ̀ Alábí Pasuma pẹ̀lú Alábí mìíràn sí Tajudeen Alábí. Èṣù tó ń bẹ níbẹ̀ àti mú. Kò lè má wáyé bẹ́ẹ̀. Àwọn pẹ̀lẹ́nu ń jà Alábí kò tiẹ̀ síjà láàrin wa. Ẹ̀yin lẹ́yìn yá sọ́tọ̀ kúnlé. Ẹ̀yin lẹ́yìn pín méjì méjì. Àwọn ọ̀tá yẹn máa ń pín ní méjì méjì o. Ẹni làwìrì wọ́n máa gbéra Tajudeen níbí èrè ògo kan ṣoṣo tán nílé ìyẹn ní Kwara Alábí. Ẹ̀yin lẹ́ni ìpín faniṣu kí ló wá dé? PFC nígbà tá a bẹ̀rẹ̀ nípa yẹn ẹ̀yin lẹ́ni ìpín faniṣu. Nínú yín Tajudeen náà ló ń gbéra láwọn ẹ̀ka lọ́dọ̀ Paso kí ló dé? Paso tí mo mọ̀ jí bọ́lá tẹ́lẹ̀ láti ìgbà tá ti ń bá bọ̀ kì í jà rárá. Ẹni ọ̀rọ̀ aláọ̀rọ̀ làbáyíká inú ẹni máa ń kún. Ọ̀gá mi ní Jíbọ́lá mi Pasuma ẹ̀mí Alábẹ́. Ìbá bá ká o, ìbá wá sí ìlà o, ọmọ ìyàwó àná mi Àlàbí ọlọ́pẹ́. Mo ní ọwọ́ méjì lókè. Ẹ̀gbọ́n ta ni mo ń wí? Mo wá ní Wàsíù bàbá Wàsílà ọmọ ìyàwó ànábì tó ń jẹ́. Wàràfà náà ò mọ kànáà nìyí. Gbélà gbélà.
Ẹ sọ fún wa, àwọn kò gbọ́ tẹ́lẹ̀.
Bàbá ti ṣèlérí pé màá débẹ̀ jẹ́ rọ́wọ́ ẹ̀ báyìí. Ó ṣàmọ̀ junior boy lélẹ̀ ọmọ Paso ẹlẹ́nu àìgè. Ìlọrin kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó yá náà ọwọ́ ọ̀tá ló ń sáré ṣàmọ̀. Ṣé lónìí mo wà? Ṣé lónìí mo wà? Ó yá náà, God bless you. Ó yá, let me hear you say God bless Dodo. Àmọ́ gbọ́ anybody o, God bless Dodo. Ó yá náà pariwo ṣéwù. Ee, ó yá náà, ó yá náà.
Life na toxic sugar. Àyè tí mo wá mi ò wá jẹ̀yà. Nítorí mo ti ṣe rí bómi pẹ̀lú rà padà. Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ́ lágbàlagbà. Ó yá náà mo ní. Bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ yín lọ́wọ́ o. Ẹni mi sẹ̀ máa lọ bẹ́ o. 'Cause mo ti fèèyàn mi mọ̀ ṣọ́rọ̀. You yeah. Mo ti dá ọ ní ayé. Ayé tí mo wá mi ò wá jẹ́ àjẹrọ́wọ́ ẹ̀ báyìí. Oya now, God bless everybody. Mr. DJ, one time. Oya gbéra, ẹ gbéra, ẹ gbéra. Kàlíkà, oya, Junior boy. Oya náà. Ah, I be get them sugar, ancestor. Tó bá mọ̀ jẹ́ kí n máa rí ẹ kó máa kọ́ láti bẹ̀rẹ̀. Life na toxic sugar. Oya náà. Ayé tí mo wá mi ò wá jẹ́yà. Mo ti ṣe rí bomi pẹ̀lú ràpadà. Ó yá náà, mo dẹ̀ ti fọwọ́ wẹ̀wọ́. Mo ti fọwọ́ wẹ̀wọ́. Ó yá náà mo ní.
Bàbá ti ṣèlérí
pé mo máa débẹ̀. Mo ti lọ mọ yín lọ́wọ́. Ẹni mi sẹ̀ máa lọ bẹ́ o. 'Cause mo ti fèèyàn mi mọ̀ ṣọ́rọ̀. Mo mọ pàṣẹ, mo mọ dòdò.
Mo ti dá wọlé ayé.
Ó yá náà, yé mo ti mọ̀yàn mọ̀yàn. Ibẹ̀ lọ́dún láti bẹ̀rẹ̀ jáwé wa. Ó yá náà. A ní mo ti fèèyàn mi mọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dá olè ayé. Aha! Mo ti mọ̀yàn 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 o. Mo ti dá olè ayé. Ó yá náà mo ní wé. Ó yá Mr. Jẹ́gẹ́dẹ́, ìsínà tí ń kó mi jẹ. Àwọn olùfẹ́rẹ́ kò járí kwẹ́ni fẹ́ kémi. Òyà tàtà lọ gbà sọmọ kúrò lọ́dọ̀. Ó yá ṣògbọ́. Ṣíṣẹ́ ń tẹ̀lé ẹni ògbédè ẹni òjá. Ó yá ègé Mr. DJ bring jẹ́ aláwọ̀ ẹ̀bà ó yá náà. Mo ti mọ Junior boy. Láti ibà bàbá ti ṣèlérí pé wà á débẹ̀ jẹ́ aláwọ̀ ẹ̀bà. Ó yá náà jẹ́ kí máa rí ẹ̀bà. Jẹ́ kí máa rí ẹ̀bà. Ó yá náà kó dẹ́ẹ̀dì kó dẹ́ẹ̀dì kó dẹ́ẹ̀dì kó dẹ́ẹ̀dì. Tó bá láìkí Pasuma jẹ́ kí rí ẹ̀bà sẹ̀. Yéè. Ó ti mọ̀yàn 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 mọ̀yàn. Ó ti dá òní ayé. Àní mo ti fèèyàn
mímọ́ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀.
Mo ti dá òní ayé. Ó yá take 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 kọ́là kọ́là ó yá náà. Mo ti dá òní ayé. Ẹ pariwo dòdò. Dòdò jàrá wù ẹ bá ẹsẹ̀. Dòdò jàrá wù ẹ bá ẹsẹ̀. Mo mọ̀ bá ńlá family. Ó yá náà yín tẹ̀wé kí ló ṣẹlẹ̀? Ìlọrin ẹlẹ́nu. Ìlọrin ẹlẹ́nu. Ọmọ mọ̀yàn mọ̀yàn. Ọmọ mọ̀yàn mọ̀yàn. Èmi ọmọ mọ̀yàn mọ̀yàn. Èmi ọmọ mọ̀yàn mọ̀yàn. Èmi ọmọ mọ̀yàn mọ̀yàn. Èmi ọmọ mọ̀yàn mọ̀yàn. Ó yá jẹ́ ọwọ́ bàbá Pasuma ti dé jẹ́ ọwọ́ bàbá. Ó yá náà máa ṣe bà. Ó yá náà. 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 Pariwo ṣéwù.
Ìsì ṣé wọ́n ló gbọ́dọ̀ mi? Ṣé wọ́n ló gbọ́dọ̀ mi? Ọmọ ayé tó gbọ́dọ̀ mi, ó yẹ kó tí mọ sí nẹ́jì.
Ẹ̀yin ìjọba àṣọ, ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Alẹ́yìn ìjọba àṣọ, ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ẹ̀pọ̀ o, ó yẹ jẹ́ ká tètè o, verse tó ń gbà chapter àjọ. Látòrí recognition tóbi dórí gratitude kan lọ́wọ́ tún ṣàgbára ọ̀tún ọlọ́jọ́ tọrọ. Fún mi and myself Jíbọ́lá o.
Ó bá lè dùn jú tàtẹ̀yìn
wá lọ. Òpó tó gbé sọ̀rọ̀ dúró báwọn lọ̀tẹ̀ báwọn. Táwọn wà mí tó wà, wọ́n ti gbé Julius Berger, wọ́n ti ní kóhùn kúrò. Tó bá jẹ́ pọ́n ní power.
Lórí panorama wọ́n ti ní kọ́jọ́jú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn lọ.
Lókè mi borí
Àwọn kan ní máa wà ní ọmọ òkè. Alukurani ni ò jẹ́, Kábà ni ò gbà, Àdìjátù ni ò sùn o.
Lókè mi borí
Àwọn kan ní máa wà ní ọmọ òkè. Àti mi ẹ̀sà mi kórìí mi wò ó. Ṣíbí máa wò.
Ṣéwù Fújì.
Ó di méjì.
Gásù Sàmọ́nì.
Ìlànà àgbẹ̀rìn tuntun ṣáni Pàṣọ ṣe. Ó wá sọ pé ṣé Pàṣọ ti jáde o. Ṣé Pàṣọ ti jáde o? Àbí kò jáde o? Tí ó bá jáde o? Ọjọ́ wo ló máa jáde everybody ń sọ? Kọ́ lè tètè rántí wọn. Ọjọ́ wo ló máa jáde everybody ń pariwo.
Wọ́n lè tètè rájú wọn.
Pasuma yíbọ̀rọ̀ o. Lọ́mọ. Orí ẹ̀ lọ́dún. Bàbá ìjó lọ́jọ́ kan, a ò tí wà òkè o, òun náà ń yí. Ṣùgbọ́n tọ́lọ́ ti gbòòrìn yálà làbí bá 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 bá. Wà lórí ẹ̀ ṣáàkì àwọn ọmọ náà sọ. Ṣùgbọ́n tọ́lọ́ ti gbòòrìn yálà làbí bá bá bá. Wà lórí ẹ̀ ṣáàkì àwọn ọmọ. Pasuma yíbọ̀rọ̀ o. Orí ẹ̀ lọ́dún fọwọ́ kan. Pasuma. Orí olódùn. Bàbá ètò lọ́jọ́ kan àti ìwà òkè òun náà ń yí. Ṣùgbọ́n tó bá ti gbòòrìn yálà làbí bàbá ọba. Wà lórí ẹ̀ ṣáàkì àwọn. Ẹ fún wa ní bá ń sọ náà wí.
Ẹnu òjìlẹ̀.
Ẹ fún wa ní bá.
Láwí.
Àwọn tí ní ìjẹ́ lápò tó gbèsè. Àwọn tèmi wọn fò sókè wọn ní Pàṣọ ṣe. Ó ṣe tó ṣe o. Alábí ṣe.
Wọ́n ní ó ṣe tó ṣe.
Wọ́n ní Pàṣọ ṣe.
Ìjọba ó ṣe tó ṣe.
Wọ́n lọ́lọ́ ṣe.
Àfíà ó ṣe tó ṣe.
Ọjọ́ tó fún wa lórí, ọjọ́ tó fún wa láṣà, ìlú àlùkò tó bá kìkì làwọn tèmi fi pé fún mi pé Pàṣọ ṣe. Ó ṣe tó ṣe. Ẹ̀ṣọ́ ọmọ lè tún ti gbéra o. Ẹ̀ṣọ́ ọmọ lè tún ti gbéra o. Pàṣọ ti jáde gbogbo ìlú ti mọ̀. Alábí ti jáde òkìkí ti kàn ìpè o. Alálàbí ti gbé rẹ̀ dé. Gáúsù Sàmọ́nì gbé rẹ̀ dé. Alálàbí ti gbé rẹ̀ dé.
Gáúsù Sàmọ́nì gbé ṣe dé.
Alálàbí ti gbé rẹ̀ dé.
Àkókí. Gáúsù Sàmọ́nì gbé ṣe dé.
Wòsùn òbí mo ní o máa tẹ̀ lẹ́nu.
Junior boy, ìwọ wà.
Wòsùn òbí wo ni o máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti ń dánú ẹ fún wọn ní ìpanu mọ́tò sọnù kan sọnù. Kọ́kọ́ kóra wọn ní ìjánu. Pàṣẹ kò sí slogan méjì nígboro lọ́wọ́ yìí. Ṣé Pàṣẹ ṣe fújì lọ?
Dédé àwọn tó mọ̀ fújì ló sọ pé ìdodo dídájì ara.
Ó yá torí gbọ́.
Ojú ló mọ̀ tó ẹnu àmọ́ yẹn.
Bísúlù Gàmbàrí báwo ni kà máa sọ wá.
Ó mẹ̀gbẹ́ bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣẹ́dé.
Àtọjọ́ orí mi wọn ò tún gbọ́dọ̀ máa bá mi.
Ẹnjìníà kí ló dé?
Eré ọmọdé, eré pẹ́ àṣedànù lásán.
Òun tí ẹ bá gbọ̀n ṣálọ̀ mọ́ máa rọ̀ àwọn abiyamọ ló fi yẹ ká máa fẹ̀sán ṣó.
Níbo làwọn ọmọ mi fẹ́ bójú sí nígboro? Pé bọ́ sí wọn ṣáà ló ń jà níbẹ̀ yẹn o. Láì darí dàgbà ìtìjú ńlá máa ní.
Yíwọ́lá ó dá wọn lójú pé bọ̀sùn ọ̀rìn ṣe èèyàn. Èèyàn tó lówó láàmú lọ́lọ́rọ̀.
Lagos City ṣé bá so.
Èèyàn tó lówó láàmú lọ́lọ́rọ̀. Èèyàn tó bá náwó láàmú bókárì. Àbànà tó náwó tí wọ́n ń pè ní àpà. Àlùbáríkà lọ́pọ̀lọpọ̀ ló ń tọ́.
Gbogbo bí orò.
Ọlọ́pàá ẹ̀jọ̀ ṣéun náà alábìnrin ẹ̀ o. Ẹ gáúsù sáàmù ní pàṣẹ. Ẹ ṣéun fújà làbí. Gbọ́nà ṣífì máàmù àlàbí o. Ọlọ́dà ni wá sí ìlànà pàṣẹ.
Fàtíà.
Lẹ́bàá máa bọ́ra káàtó àlàbí ẹ̀ o.
Àlùbáríkà ni máa lò.
Pàṣẹ ni ẹ o.
Ẹ má wẹ̀yìn.
Alábìnrin ẹ̀
Olóró ń bọ̀.
ọlọ́pàá ìjọba. Ìjọba bàbá bá tí wọ́n ń sọ dẹ̀rẹ̀. Ìjọba ìpọ́n bá tí wọ́n ń sọ màrẹ́. Ìjọba bùrọ̀dá bá tí wọ́n ń sọ màrẹ́ o. Ọ̀gá bá náà ọ̀nù. Ìlọrin láwọn ilé bàbá jíjí wá. Ẹ̀gbọ́n ìlú mímọ́ nílùú Ìlọrin. Pàṣẹ àkẹ́bàjẹ́ ti mọ̀ tipẹ́tipẹ́. Ìlú Ìlọrin tiwa kì í ṣe ìlú fìtínà bá a sí. Kì í ṣe ìlú jàgídíjàgan làbí ó bá gán. Àtijọ́ wọn làbákàbà sí àwọn pẹ̀lú Kwara làbí mi bámúbámú. Àwọn lè tán làbá kan làbí jí wá. Ẹgbọ́n ṣéun
Ṣéwù.
gbogbo eléré onífújì. Ọ̀gá wa bámúbámú ń bẹ níbí. Bámi Àyìnlá kọ́ọ̀lì kébé o. Kékébé kú ara ẹ̀kú kálẹ̀ o bàbá. Bàbá bẹ́ẹ̀ bá ń gbóhùn mi jí wọ́. Ọmọ yẹn aláàbí bá àzùmọ̀ jí bọ́lá ló ń pèrè bàbá. Kọ́lé tí kébékébé. Ìrẹ́lú ọmọ akọ́rẹ́ ọjọ́ ẹ̀kọ́ra o. Bámi Àyìnlá rà sákì. Ẹ má bínú pé mo pè é yín lórúkọ. Orúkọ náà fi ń pọ̀ Báládé. Rasaki Àyìnlá. Kọ́lá olè kọ́lì ti bàbá o. Bàbá Gáúsù Sàmọ́rin kọ́kọ́lá olè. Ẹ bàbá Ṣéhù Fújì kọ́ra o. Bàmí Àyìnlá kọ́lì ìdẹ̀wọ̀ mọ̀ṣẹ́ o. Ẹ kú kalẹ̀ ẹ̀ ọwọ́ àlàkù kalẹ̀ ẹ̀ mọ̀ṣẹ́ o. Aládìí sáwọn alábùrọ̀dá o. Àwọn ìpọ́n wa nìyẹn bá so. Ibà sí ọ̀rẹ́ jíjí wá. Ibà sí ọ̀rẹ́ sọ̀rọ̀ àgàtà. Àdìsá ara ránṣẹ́. Àwọn kú kárẹ̀ ọ̀rọ̀ aláwọ̀. Àwọn àfàjì. Àwọn àfà mi lágbàjì yìí Bọ́lá Táíwò Kẹ́hìndé o. Ẹ ti lọ múra ẹ ti dé. Àfà Muhammed o. Àfà Búkì. À ó ga bàbá o. Bàbá o. Àfà láàárín. Ṣẹgbàdúrà fẹ́mi náà ìwà. Ṣẹ́tún ti fi orúkọ mi sí Kábà ìwà. Ẹtún ti fi orúkọ mi sí Mẹ́dínà ìwà. Àwọn àfà mi lágbàájì máa ẹ o. Àwọn àfà Ṣéhù Fújì lẹ́rìn ẹ o. Àlùfáà láàárín. Àlùfáà Muhammed o. Táíwò Kẹ́hìndé o. Gbogbo àgbàjì o. Àlùfáà Búkì o. Bẹ́ẹ̀ bá délé. Ẹ bá ń tọ́jú nọ́mbà 1. Àlùfáà Túnẹ̀rìn tó Túndé ẹni ẹ bá ń kí wọn pàṣọ. Pé mo rí iṣẹ́ wọn pàṣẹ máa ń ṣeun. Ẹ bá ń díṣẹ́ mi fún bàbá o. Gbogbo àgbájì lábàáyé kò ní bá jẹ́ ọkùnrin. Alábí ọ̀rẹ́ ṣẹlẹ̀ àgàtàrí o. Èèyàn rere là fámìyà. Èèyàn rere là fámìyà.
Líláfíàbè nọ́mbà 1 Líláfíàbè alfa mi àkọ́kọ́ Pasuma ayọ̀. Ọ̀gá ìyá bẹ́ẹ̀ sì ní líláfí nọ́mbà 1 dédé wa. Ọmọ ẹ̀ wà náà mi là gàdá kí ọ́. Àwọn tí bàtò lè sọ pé.
Bàbá kàtàwọ̀ ní ló jẹ́.
Ubo. Àwọn tí bàtò lè sọ pé.
Ìbàbá kàtàwọ̀ ní ló jẹ́.
Wọ́n ní mo níwọ̀n tuntun.
Yẹ́yẹ́ àdàbà bàbá ní jọ́ sọ́bí bu ayọ̀ wọn lẹ́kọ̀ọ́ ní.
Àlàbí ní yóò sọ bí bu ọjọ́ máa lẹ̀ pọ̀ ní o.
Aláyọ̀ bàbá ní jọ́ sọ́bí bu ayọ̀ wọn lẹ́kọ̀ọ́ ní.
Pàṣẹ ní yóò sọ bí bu ọjọ́ máa lẹ̀ pọ̀ ní o. Àlàbí ní yóò sọ bí bu ọjọ́. Ajíbọ́lá Pasuma yẹ́sà. Ọlọ́pàá òwe sọ̀bọ̀rì. Ọmọ ìyàwó Anábì yẹ́sà. Ìjọba tó kọ fújì yẹ́sà o. Àlàbí òwe sẹ̀kúnlẹ̀kúnlẹ̀ o. Ọlọ́dàrí ní ọ̀nà àlẹ́ àkúnlẹ̀kúnlẹ̀ o. Bó ti lóòlùwà ọkàn mi ìbọn èmi lóòlùwà ọkàn mi ìbọn. Ìlọrin náà Kwara State náà ibi ní kápítà Kwara o. Àjíbọ̀ ibi ní kápítà Kwara State. Ibi ní kápítà Kwara o jọjọ wa. Under Kwara o làjàṣẹ́ wa ọkùnrin. Under Kwara State o nìdọ̀fíà wa Àjíbọ̀. Under Kwara State o lẹ́rìn lé wa ọ̀bàṣọ. Under Kwara State o lọ́fà wa ọkùnrin alámi. Ibẹ̀ ni dọ̀fíà wa ọkùnrin. Ibẹ̀ ni gọ́mọ wa ọkùnrin bá sọ̀rọ̀. Ẹ gbọ́ gbọ́dọ̀ under Kwara State o lẹ́yẹ kọrin Pasuma àgẹ̀jà wọn sí. Pàṣẹ under Kwara o nígbàjà wa Òjìbọ́lá Paso. Àjíbọ̀ àwọn under Kwara o lóró wa ọkùnrin. Alábẹ́ ìjọba under Kwara Àjíbọ́lá ló mú ara wa ọkùnrin Paso. Ọlọ́pàá ìjọba. Ẹ̀ṣẹ́ Bàṣí under Kwara o lámọ́yọ̀ ọkùnrin Paso. Àmọ́ bí gbogbo ẹ̀ṣẹ̀ wọ́pọ̀ tó Ìlọrin ní kápítà ọkùnrin Paso. Ìlọrin la fi ṣe kápítà jíjí wá. Ibẹ̀ ni gómìnà ń gbé. Gbogbo ọ̀nàrẹ́bù Jíbọ́lá o. Gbogbo àwọn House of Assembly o. Ibẹ̀ náà ọkùnrin alámi. Ẹ̀gbọ́n bàbá tún ní sínétọ̀ lóríṣiríṣi Jíbọ́lá. Ìlọrin náà ti pàdé o. Àfi sọ pé ìlú bàbá wa gbọ́ Àyìnlá kọ́ni kébékébé. Ìlọta gan under Kwara ní Paso. Ìlú bàbá wa Àyìnlá kọ́ni kébé tó jẹ́ lọ́ta Jíbọ́lá under Kwara ni o. But Ìlọrin ní kápítà ọkùnrin Alábíà. Àfi máa ń sọ pé nílọrin Paso bí gbogbo Kwara bá dánú jọjí Bọ́lá Paso wá. Bí Ìlọrin ọba sọ̀rọ̀ o, ọ̀rọ̀ náà ò pé.
Ọba wa Sùlù Gàmbàrí ó ṣéwù. Ìlọrin náà ní Alábí bá sọ. Ọba wa Sùlù Gàmbàrí ṣéwù. Bàbá bàbá ṣéwù Jíbọ́lá bá sọ. Wọ́n ti ní àwọn ṣe confirmation láàfin. Wọ́n ní àwọn ti fara àzọ̀bàzọ̀. Wọ́n ní àwọn ṣe confirmation lọ́dọ̀ bàbá. Tí bàbá bá ti sáyẹ̀nsì ọ̀bàzọ̀. Kí ló tún kù wẹ́ sábà ẹ̀jẹ̀ tẹ́ fẹ́ wí ó Pasuma àkẹjá gbọ́. Ṣéwù Fújì Paso. Ṣéwù bàbá Sùlùkà náírà Ìlọrin ni Kwara ni wọ́n Paso. Ta ni Ṣéwù Fújì tún àtọ́ sí tó kọjá ọmọ Kwara? Ajíbọ́lá aláàbáká làbí ká bá ń já wọn sí. Ẹ bá sọ fún wa kúnlẹ̀ bá a sọ làbí pẹ́ tí wá ní ògiri ojú lẹ́tà rí ẹ̀. Ògiri ojú lẹ́tà rí ẹ̀ kò ṣe fi ìjà lọ láì ṣe ayírì láì jábọ̀ fún pẹ̀hún àwọn ọjọ́ láàjù ẹ̀ ṣáyẹ̀ òkú wọ́n ojú ni ọ̀rẹ́ ní ìtàn sọ bá wa sí àgbà ìjọba náà ń. Bọ́wọ̀ sọ̀rọ̀ kí ni ìyẹn ṣe bó tún jẹ́ tó olórin Alábí ń pèdè. Ìbọ́láwọ̀ dáńgájíá. Torí mọ́ tata nílé ayé yìí làṣẹ mọ́ ọ̀rẹ́ òdo òdodo bá tó.
Torí àlùjọ ọlọ́kan òjọ̀ kan tó máa wáyé látọwọ́ bàbá ọpẹ́. Àwọn tẹ̀wé òbí mi sílẹ̀ nígbà kan. Òjò pé kú dandan Paso.
Owó jórí gbọ́dọ̀ mi tọ́sọ̀ gbòde kò dá.
Àlùbáríkà kò lè bá.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ làyè gbà. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ làyè gbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, èèyàn tó ráyé pé pẹ̀lú ta sẹ́ o, kẹ́ni tó ṣe kírakíra o.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà. Ó já sọ pé jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, èèyàn ló ń láyé pé. À ń bèèrè tà sí o, ẹni tó wá ṣe kíákíá.
Solid words ẹfun láyé díẹ̀ ẹ̀sìn Paso. Wálé promo mẹ́jọ. Solid World Hotel. Ẹkú palẹ̀ wọn April 1st jíjí bọ́lá àtúnpadà bọ̀ ní Ìlọrin ní Solid World April 1st, 1st of April à ń bọ̀ ní Solid World Hotel à ń padà bọ̀ wẹ́sẹ̀ ẹ̀kúnlé àti ṣe confirmation ẹ̀ ti gbọ́. Kọ́lé tí ẹ̀ bàbá bá mi ẹ máa wọlé ẹ̀ mọ́ra bá